أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. نعم، تمرين ti eléyìí 1 and 2 yìí àbí 2 and 3 ni mi tí rẹ ní kankan kí wọ́n submit ẹ̀, ṣùgbọ́n ní wọ́n sì.
Okay.
So eléyìí náà sáàbù mi bá bí mọ̀rọ́jà àti pé àwọn fawaid náà wà ń bẹ tó pọ̀. Ajza'ul kalami wa ma yata'allafu minhu. Ajza'ul kalami wa ma yata'allafu minhu. Qala al-musannifu rahimahullahu wa aqsamuhu thalatha: ismun wa fi'lun wa harfun ja'a li ma'na. Ajza'ul kalam, àtisọ́tẹ́lẹ̀ nípa tó ń jẹ́ kalam àti àwọn nǹkan tí ṣartu ṣurut tí kalam ní ká tó lè pe nǹkan ní kalam fi lugha. Nísìn, ajza'ul kalam, ìpín tí kalam pín sí, àti wa ma yata'allafu minhu, tàwọn tí a lè yọ nínú ẹ̀ tó kó sínú. Al-musannif tí wọ́n ṣe tírà Matnul Ajurumiyya yẹn, uslub tí sheikh tí wọ́n ṣe ṣẹ́rù ẹ̀ lónìí pé wọ́n máa mú ọ̀rọ̀ al-musannif wá lókè, ó ṣe máa ṣàlàyé ẹ̀ sísàlẹ̀. Wọ́n ní wa aqsamu thalatha, mẹ́ta ló pín sí: ismun wa fi'lun wa harfun, wa hadha ma'ruf. Asharhu: بين المصنف أن الألفاظ التي تستخدمها العرب في كلامها لا تخرج عن واحد من ثلاثة أشياء. أنا المصنف رحمه الله ṣàlàyé pé anna al-alfaz, pé àwọn alfaz ní táwọn wí jáde, mo dẹ̀ sọ nǹkan tó ń jẹ́ láwùjọ náà tí wọ́n sọ sínú tírà yẹn náà pé allati tastakhdimuha al-arab, àwọn alfaz yẹn pé lábáwá ń lò tí wọ́n ń sọ jáde nínú ọ̀rọ̀, fi kalamiha, nínú ọ̀rọ̀ wọn, la takhruju an wahidin min thalathati ashiya, gbogbo ẹ̀ ò lè jáde kú nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, mímọ́ kó jẹ́ ismu àbí fi'il àbí harf. Ó wá ní falismu, in tó ń jẹ́ ismu, tàrífù ẹ̀ ni pé òun ni huwa kalimatun, kẹ́límà kan ni, dallat ala ma'nan fi nafsiha walam taqtarin bi zamanin. Òun ni nǹkan tó jẹ́ pé dallat ala ma'nan fi nafsiha, ó ní ìtumọ̀ fúnra rẹ̀. Kẹ́límà kan ni tó jẹ́ pé ó ní máànà, ìtumọ̀, ṣùgbọ́n walam taqtarin bi zaman, kò ní kọ̀rínà, kò ní tẹ́, kò ní alákọ̀ pẹ̀lú ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, bóyá ó ṣiṣẹ́, bóyá ó ṣẹlẹ̀ ti pẹ́ ni àbó ṣẹlẹ̀ láà, lákìn nǹkan tó ní máànà ní fún rẹ̀. Mithlu zaidun wa farasun wa usfurun, faras ní ẹṣin, usfur ẹyẹ tíntìn, wa zahara òdòdó, wa baytun wa zaka'un wa hakadha. Gbogbo àwọn kan yẹn orúkọ ni wọ́n, ṣùgbọ́n kò ní ṣe pẹ̀lú, ó ní máànà fúnra rẹ̀, ṣùgbọ́n kò ní ṣe pẹ̀lú time tó ṣẹlẹ̀. Fakullu min hadhihi al-alfaz yadullu ala ma'na, gbogbo àwọn láàbù yìí ó ní máànà tó jẹ́ pé yufham, tá a gbọ́yé, min nafsil kalima, níbi kẹ́límà kọ̀ọ̀kan tí a wí. Wa hadha al-ma'na, ma'na qad yakunu li shay'in mahsus, ó wá lè jẹ́ nǹkan tó jẹ́ pé a lè rí, bi an yakuna dhati insan, bí kó jẹ́ pàápàá èèyàn kan, ka Zaid, gẹ́gẹ́ bí Zaid, àrọ́fúnà pé Zaid èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Aw hayawan, abẹ́ranko ní nǹkan yẹn, kafaros, gẹ́gẹ́ bí ẹṣin, aw tayrin, abẹ́yẹ, ka usfur, gẹ́gẹ́ bí ẹyẹ tíhun, aw nabat, abẹ́rúgbìn, ka zaharo, bí òdòdó, aw jamad, àbí nǹkan tó jẹ́ pé nǹkan gbọ́rọ̀ gidi, kabeit, gẹ́gẹ́ bí ilé. Aw yakunu li shay'in ma'nawi, àbí kó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ ma'nawi, nǹkan tí yóò lè ghayr mahsus, tí yóò lè rí, tó yẹ pé yudraku bil aqli, èèyàn kọ̀ máa fi mọ̀ pé pẹ̀lú làákàyè èèyàn máa fi mọ̀ pé nǹkan yẹn exist. Kàdàkà, bí ká sọ pé èèyàn ó ní ọgbọ́n, nǹkan tá a lè ní bọ́ a mọ̀ agbọ́ máàna yìí, wà sharaf, àbí ká sọ pé ẹni yìí ni, wal ilmu, àbí ìmọ̀. Fakullu kalimatin dallat ala dhati Zatin aw ma'na, gbogbo kẹ́límà tó bá ti ń dálà lórí zat, pàápàá nǹkan kan, aw ma'na, àbí ìtumọ̀ nǹkan kan, walam taqtarin bi zaman, tí ó wá ní ṣe pẹ̀lú táìmù tí nǹkan yẹn ṣẹlẹ̀, fahiya ismu, nǹkan yẹn ní ismu. Wádẹ̀. Bákan náà wal fi'l, ní tó ń jẹ́ fi'l, huwa kalimatun, kẹ́límà kan ni, dallat ala ma'na fi nafsiha, tóun náà ní ma'na fúnra ara rẹ̀, waqtaranat bi zamani, tóun wá ní ṣe pẹ̀lú táìmù tí ó ṣẹlẹ̀, tó ń jẹ́ fi'l. Kalimatun dallat ala ma'na fi nafsiha waqtaranat bi zamanin. Ta'rifu fi'lu nìyẹn ní umuman, ní in general. Mithalu, gẹ́gẹ́ bí qama yaqumu kum, ó dìde, ó máa dìde, kum dìde. Fakullu wahidin min hadhihi al-alfaz, ìkọ̀ọ̀kan náà alfáàdì, yadullu ala ma'na fi nafsihi, ó ń dálà ma'na fúnra rẹ̀, wa huwa al-hadath, òun náà ni pé nǹkan kan ṣẹlẹ̀. Wa huwa muqtaranun bi zaman, ó dẹ̀ ní í ṣe pẹ̀lú táìmù tó ṣẹlẹ̀. Faqama, gẹ́gẹ́ bí qama, tadullu ala huduthi al-qiyami fi zamanin madi, ó ń fún wa ní ma'na pé ìṣẹ̀lẹ̀ pé èèyàn kan dìde dúró, fi zamanin madi, lásìkò kan tó ti lọ. Wa yaqumu, yaqumu tí tadullu ala huduthi al-qiyami fi zamanin hadirin aw mustaqbalin, òun fún wa nítumọ̀ pé ìṣe èèyàn kan wáyé kí ni yóò ó ń dìde lọ́wọ́, ó wà lórí ìdúró, àbí ó ṣẹ̀ máa dìde, mustaqbal tó ń bọ̀. Wa kum, kum ní tiẹ̀ tadullu ala talabil qiyam fi zamanin mustaqbalin, òun tọ́ka sí talabil qiyam, request ọwọ́ ẹnìkan pé kó dìde, fi zamanin mustaqbal, lásìkò tó ń bọ̀. Fakullu kalimatin dallat ala hadathin, gbogbo kẹ́límà tó bá ti ń mú ìtumọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, fi zamani, lásìkò kan, fàhíyà fi'lun, nǹkan yẹn ni à ń pè ní fi'l. Falfi'lu yanqasimu ila thalathati aqsam, fi'lu wa pín sí ọ̀nà mẹ́ta ń tiẹ̀. Madin, madi, wa huwa ma dalla ala hadathin waqa'a fi zamani al-madi, òun ni tó wá ń tọ́ka sí hadath, ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, fi zamani al-madi, lásìkò tó ti lọ, gẹ́gẹ́ bí kataba, sáfàrọ̀, sọ́là. Wa mudari, mudari, wa huwa ma yadullu ala hadathin, òun ni in tó ń tọ́ka sí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, yaqa'u fi zamani al-hadir, pé nǹkan yẹn ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, awil mustaqbal, bó máa ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí yaktubu, yusafiru, yusalli. Wa amrin huwa yadullu ala hadathin yutlabu husuluhu fi zamani al-mustaqbal, òun tọ́ka sí ìṣẹ̀lẹ̀ kan tó yẹ pé a fẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀ fi zamani mustaqbal, lásìkò tó ń bọ̀, gẹ́gẹ́ bí uktub, safir, salli. Àmọ́ harfu ní tiẹ̀, tàrífù huwa kalimatun dallat ala ma'nan fi ghayriha, òun ní kẹ́límà kan tó jẹ́ pé ó lọ dálà, ó lọ nítumọ̀ fún nǹkan míì. Huruf, èèyàn kì í gbọ́ ìtumọ̀ rẹ̀ yé àyàfi lára nǹkan míì lèèyàn ti máa ń gbọ́ yé, gẹ́gẹ́ bí lam, kò ṣe, fi nínú wàhálà ìjẹ́ àwọn kẹ́ ó máa ó nídìí kí ismu kan kí ó kún kí a tó ṣẹlẹ̀ wá gbọ́ ìtumọ̀ yìí. Fakullu wahid min hadhihi alfaz harfun, gbogbo àwọn kankan nínú àwọn alfaz harfu ni, yadullu ala ma'na, tó mú túmọ̀ ma'na, wa hadha al-ma'na, ma'na yìí yadhharu fi ghayrihi, ó máa lọ hàn lára nǹkan míì ní faqat. Famathalan, gẹ́gẹ́ bí lam, ma'naha an-nafyu, ìtumọ̀ ẹ̀ nípa fagilé nǹkan pé nǹkan yóò sì ṣẹlẹ̀. Wa hadha an-nafyu la yadhhar wa yattadih, nafyu, ìfagilé táwọn pé nǹkan yóò sì ṣẹlẹ̀, kò lè hàn, kò dẹ̀ lè clear dáadáa sí wa, hatta tadammaha ila ghayriha, àti tá a bá tó so papọ̀ mọ́ nǹkan míì. Fatakul, tí yàn sọ wípé lam yakum, kò dìde, lam yakum Zaidun, Zaidu ó dìde. Fakalimatu lam, kẹlímà lam, dallat ala nafyi qiyami Zaid, ó ń tọ́ka sí pé Zaidu kò dìde, orí ìjókòó ló wà. Fakullu kalimatin, kòlásọ̀ ni pé gbogbo kẹlímà tó bá ti jẹ́ pé dallat ala ma'na fi ghayriha, Tó lọ mú túmọ̀ wá fún nǹkan míì, fahiya harfu, nǹkan ẹ̀ ní harfu. Ṣó yé báyìí?
Àgbọ́yé.
Náà ìlà tẹ̀mrín tó wà ń bí, ṣé nuska tíra yìí wà lọ́wọ́? Kọ́pì ẹ̀ wà lọ́wọ́?
Inú ìwé inú bíbẹ̀ náà láti ń wò.
Wọ́n máa ń ta lágége náà. Al-Mumti' ní mọ́láṣí Àlàájá.
Ok, màá wò ní Tuesday inshallah. Màá wò.
Ó dẹ̀ ti káàkiri.
Mọ́ṣáláṣí mi mo máa rán yàn. Mi mọ̀ bóyá tó wà lọ́wọ́ mi lọ pẹ̀lú ẹ̀ náà.
Ṣẹ́rù tí a yẹn pọ̀, Tuhfatu Sinniya wa àwọn ṣẹ́rù mi. نعم، اقرأ الآيات القرآنية الآتية ثم استخرج منها ثلاثة أسماء وثلاثة أفعال وثلاثة أحرف. ولا كلمة أو آيات القرآن دو عم بي kẹ̀kẹ́ mú jáde níbẹ̀ asma mẹ́ta, àfààlù mẹ́ta àtàwọn ahruf mẹ́ta. Ìdá kama.
Ustaz, Àárí mi rí recording ti àrọ̀bíyà àbí ẹ̀ àti ṣe.
Naam. Mo ti send ẹ̀ sínú group.
Ti àrọ̀bíyà.
Ti àrọ̀bíyà.
Náà.
Ṣé mo record ẹ̀ ǹjẹ́ yẹn kí n wò ná?
Mi àárí bẹ̀ títí mọ́túnù yìí.
Kitabu Tawhid.
Kò sí ti àrọ̀bíyà ń bẹ̀.
Mi record ẹ̀ nìyẹn. Perfect. Naam, alamatu lism. Àti wá sọ pé a ti sọ ajza'ul kalam pé ismun wa fi'lun wa harfun. Nísìn alamatu lism, kí ni ta fi ń dá ismu mọ̀? A ti sọ pé n tó ń jẹ́ ismu, kalimatun dallat ala ma'nan fi nafsiha wa lam taqtarin bi zamanin, tí ò ní kọ̀rínà pẹ̀lú táìmù tí nǹkan yẹn ṣẹlẹ̀. Náà àwọn kankan wá wà tí a fi máa ń dá ismu mọ̀ fi lugha wa fil kalimat al-arabiyya. Qala al-musannif rahimahullahu rahmatan wasi'a: falismu yu'rafu bil khafdi wat-tanwini wa dukhuli al-alf wal-lam. Wa hurufu al-khafdi wa hiya min wa ila wa an wa ala wa fi wa rubba wal ba wal kaf wal-lam wa hurufu al-qasam wa hiya al-wawu wal-ba'u wat-ta. Al-musannif rahimahullah wọ́n sọ pé falismu, in tó ń jẹ́ ismu, yu'rafu, a máa máa dá ismu mọ̀ lára nǹkan nínú ọ̀rọ̀ pẹ̀lú bilkhafdi. Àkọ́kọ́ ni pé kí nǹkan yẹn gbà kẹ́kọ̀ọ́ ní kẹsìrọ̀. Fíìlì òkè ń gba kẹsìrọ̀ tiẹ̀. Nǹkan àkọ́kọ́ tí wọ́n fi máa ń dá ismu mọ̀ nìyẹn. Bákan náà ni pé wàtẹnuwì, fathatain, kẹsìrọ̀tain, dòmọ̀tain, lára tí wọ́n fi ń dá ismu mọ̀ ní, fíìlì òkè ń gbà. Wàdùkúlù alfi wàlám àti dùkúlù alfi wàlám, al ti máàrífà kó wà níbẹ̀rẹ̀ nǹkan, a máa mọ̀ pé kíní yóò ismu ni. Wà huruful khaft àti kárí huruful khaft. Huruful khaft wọ́n tún máa ń pè ní huruful jar. Wa hiya min wa ila wa an wa ala wa ala wa fi wa rubba wal ba àti alkaf wal lam àti huruful qasam, harafi tán fi ń búra. Wàhíyà òun náà ni wà alwa wallahi alba billahi ata tallahi. Asharhu, àlàyé bẹ̀. Lamma faragha al-musannifu min dhikri aqsamil kalam, gbà tí al-musannif, àfáàgbà tí wọ́n ṣe tírà, rahimahullah, wọ́n parí nípa aqsamul kalam, ìpín tí kàlámù pín sí. Shara'a fi dhikri alamati kulli qismin, wọ́n wá wù wọ́n láti ṣàlàyé àlámọ̀ tá a fi máa dá ikọ̀ kan mọ̀ níbẹ̀. Fàbádà bil ism, wọ́n wá bẹ̀rẹ̀ pẹ̀lú ismu. Wa dhakara lahu arba alamat, wọ́n wá ṣàlàyé bẹ́ẹ̀ pé nǹkan mẹ́rin náà la fi máa dá ismu mọ̀ o. Bí dẹ̀ yẹ pé khilaf wà ń bẹ lọ́dọ̀ àwọn nuhat, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ó ń padà lọ síbi nǹkan kan náà ni. Ṣùgbọ́n ló mọ́tà fún àkọsíra náà mẹ́rin ni: Idha wajadta wahidatan minha, tí a bá ti rẹ́yọ̀ kan, ìkọ̀ọ̀kan ìkan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, fi kalimati, níbi kẹ́límà kan, aw ra'ayta annaha taqbaluha, àbíyàn rí pé tá bá fi alif lam síbi nǹkan yìí, ó lè wọlé, tá bá fi kíní síbi kẹ́límà yìí, ó lè gbà kó dẹ̀ mú máa náà wà. Arafta annaha ismu, èèyàn mọ̀ pé ismu ni. Ihdaha, àkọ́kọ́ ń bẹ̀ ni al-khafd, kẹsìrọ̀. Wàyà ibaratun anil kẹsìrọ̀, ìbárọ̀ ni fún kẹsìrọ̀ wọ́n pé khafd allati yuhdithu al-amil nahwu bisimilahi Rahman rahim. Ẹbí kéèyàn lù lọ́rọ̀ kan bí Ọlọ́run sọ wípé bisimilahi Rahman rahim. Fakullun min ismi Allahu arrahman warahim asma'un, gbogbo ẹ̀ pátápátá asma, orúkọ ni wọ́n, li wujudi kasrati fi akhiriha, nítorí pé kẹsìrà wà nígbẹ̀yìn gbogbo ẹ̀. Athaniya, ẹlẹ́ẹ̀kejì ń bẹ, at-tanwin, fatahatayn, kasratayn, dummatayn, wa huwa ibaratun an dummatayn aw fatahatayn aw kasratayn. Na'am. Nahwu qawlihi ta'ala, gẹ́gẹ́ bí Ọlọ́run sọ wípé wujuhun yawma'idhin khashi'ah 'amilatun nasibah tasla naran hamiyah tusqa min 'aynin aniyah. Fakullun min wujuhun wa yawma'idhin wa khashi'atun wa 'amilatun wa nasibatun wa naran wa hamiyatan wa 'aynin wa aniyah asma'un, gbogbo ẹ̀ pátápátá orúkọ ni wọ́n, li wujudi tanwini fi akhiriha, torí pé tanwini wà ní ìgbẹ̀yìn rẹ̀. Ẹlẹ́kẹta ń bẹ dukhulil alfi wal lam, wa yu'abbaru anha bi al, òun náà la mọ̀ sí al tí máa rí fa nahu qawlihi ta'ala, gẹ́gẹ́ bí Ọlọ́run tó sọ wípé arrahmanu ala al-arshi istawa, arrahmanu ala al-arshi istawa. Fakullu min arrahman, ìkọ̀kan bí kẹ́lìmọ̀ arrahman wal-arsh àti al-arsh ismani, orúkọ làwọn méjèèjì, lidukhuli al alayhima, torí pé al wà ní ó wọlé tó àwọn méjèèjì. Arrabi'a, ẹlẹ́kẹ̀rin bẹ́ẹ̀ ni huruful khafd, harafi khafd, huruful jar. Wàyà min, òun náà ni min. Àwọn gbogbo àwọn hurufu yìí, ó máa ń fún ismu kẹsìrọ̀. Tó bá ti wà before kẹ́lìmọ̀ kan, ìgbẹ̀yìn ẹ̀ yóò gba kẹsìrọ̀. Òun náà ni min wà ila wà an wà ala wà fi wà rubba wàlbá wàlkaf wàlám. Fahadhi huruf, àwọn hurufu yìí khassatun bil asma, asma nìkan, ibi tí yàn bá fi lè rí nǹkan tó máa tẹ̀lé ismu ló máa jẹ́. Fala tadkhulu illa alayha, kò ní wọlé sí nǹkan míì lára nínú kẹ́límà àyàfi ismu. Náhù, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run sọ́dọ̀ tó sọ pé takuffu sharraka 'ani nnas fa innaha sadaqatun minka ala nafsik. Kí èèyàn ká ọwọ́ aburú ẹ̀ kúrò lọ́dọ̀ àwọn èèyàn, fa innaha sadaqa, sàrà ló jẹ́, sọ́dákọ̀ ló jẹ́, minka, látọwọ́ ara èèyàn, ala nafsik, sórí ẹ̀mí ara fúnra èèyàn fún rẹ̀. Ẹ̀gbẹ́ sọ́dákọ̀ gan ló jẹ́ tíyàn ṣe fún ara ẹ̀. Fakullu min annas, ìkọ̀kan bí kẹ́lìmọ̀ annas wà dọ̀mír fi minka, àti dọ̀mír tó wà bí minka, wà nafsin àti nafs, asma'un, orúkọ ni wọ́n, lidukhuli hurufil khafdi alayha, torí pé ara fún tó máa ń fún kẹ́kẹ́ sọ ó wọlé tọ̀. Wa min hurufil khafdi ahruful qasam, nínú àwọn huruful khafd wọn náà ni àwọn huruful qasam, àwọn aráàfin tó tún máa ń fún kẹ́kẹ́ sọ náà, àwọn aráàfin ìbúra náà wà níbẹ̀. Likawniha tajurru lisma, torí pé òun náà máa ń fún ismu ní kẹsìrọ̀, yàní alismu ba'da ismu tó bá tẹ̀lé. Wa hiya thalathatu ahrufin, òun náà jẹ́ aráàfin mẹ́ta ní tiẹ̀, òun náà ní alwaw walba wat-ta. Wa summiyat ahrufa qasamin, wọ́n sọ ní ahruful qasam, àwọn aráàfin tán fi ń búra, li'annaha tadkhulu ala al-muqsimu bihi, tó ló máa ń wọlé tọ̀ nǹkan tí yàn fẹ́ fi búra. Wala yakunu illa isman, kò dẹ̀ lè jẹ́ nǹkan mi àyàfi kó jẹ́ ismu, gẹ́gẹ́ bí nahwu wallahi, tallahi, billahi. Naam, wa hasilu ma dhakarahu min alamati al-ism arba'un.
Sọmúrì ń tà sọ níbi àlámà ismu mẹ́rin náà ni. Ìthnatani talhaqani lisma fi akhiri, méjì ń bẹ ó máa ń wọlé tọ̀ ismu níbi ìgbẹ̀yìn ẹ̀. Wàhúmá, òun náà ni al-khafd wa tanwin, kẹsìrọ̀ àti tanwin, ìgbẹ̀yìn ibi kẹ́lìmọ̀ láti máa rí. Wàthnatani, méjì ń bẹ, tadkhulani alayhi fi awwali, òun máa ń wọlé tọ̀ níbi ìbẹ̀rẹ̀. Wàhúmá, òun náà ni al àti huruful qasam àti huruful khafd, al wa huruful khafd, huruful khafd. Ó wá sọ pé tẹ̀múrín tó wà níbí, ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé kíra láyà súnmọ́ stakhrij minha asma'u ma'a bayani al-alamat allati urifa biha. Àwọn ọ̀rọ̀ tó wà níbí, káyọ̀ àwọn ismu tó wà ń bẹ jáde, kíyàn dẹ́ ká dẹ̀ sọ reason tó fi jẹ́ ismu. Laqad khalaqna al-insana fi ahsani taqwimin. Ẹ̀ẹ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ pè kọ́ láti mi ló ń pè mí. Salim, bàbá ń pè ó. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillah. Náà wàdà. Náà, èmi náà pé láti Mọ́sínà lónìí alẹ́ wà lábújá. اجتماع. Náà mo rò pé ká dúró báyìí, àbí?
Bẹ́ẹ̀ni. So inshallah, assignment méjèèjì máa ṣe before the commencement of class. Ó dà pé èyí ni 4 days yẹn pé sà. Ṣebí? Start. Now, ó tún di Monday, right?
Inshallah.
Inshallah, before Monday, a máa ṣe máa
Àwọn àyà ń ṣé Monday, Tuesday, Wednesday kọ́ ni Thursday?
Bẹ́ẹ̀ni.
Àbá mú Tuesday, Wednesday, Thursday, Friday.
Ọmọ Kí lẹ wí?
Ṣé tí wọ́n rà wé Tuesday, Wednesday, Thursday, Friday ni?
Tuesday, Wednesday, Thursday, Friday. Ó dà bẹ́ẹ̀.
Tọ́yì, Ọlọ́run àlọ́ inshallah.
Àmín ya Allah. Jazakumullahu khairan.
Jazakumullah.
Ẹ ṣeun.
Náà ṣé ká ní tìfà pẹ̀lú mádà kan, subject kan lójúmọ́? Alhamdulillah, jazakumullah khairan. Assalamu alaikum.
Prince brother yín kọ́, ṣé kò láwọn wà?
Ọjọ́ wa ń bí náà ni.
Ọ̀, pẹ̀lú záwùjà wọn.
Rárá o.
Ah. Tọ́, Ọlọ́run á ṣe ogbẹ, á ṣe dáadáa fún wa. Àmín.
Ọlọ́run bọ̀ mí láìpẹ́.
Ọlọ́run á ṣe tẹ̀sí fáwọn náà.